A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi wassalatu wassalamu ala rasulillahi amma ba'd. Adá ọpẹ́ tí ó pọ̀ fún Ọlọ́run, atọ́rọ kẹrẹ àti ìgẹrẹ fún òjíṣẹ́ ńlá Nabi Muhammad. Ìkẹta atọ́rọ fún ànábì kó dórí gbogbo àwọn ànábì Ọlọ́run, kó kárí gbogbo àwọn ẹni rere, àwọn àfáà wa, àwọn òbí wa, kó dórí gbogbo ojú tí ń wò mí, etí tí ń gbọ́ mi náà. Akíra wa pé a kú òǹgbẹ, akíra wa pé a kú Ramadan. Ọlọ́run jẹ́ àgbà ọ̀pọ̀lọpọ̀ Ramadan láyé, kó jẹ́ àmọ́ rí wọn gbà nínú Ìsìláàmù, ìmánu àti ihsan, kó jẹ́ kí a gbogbo gba iṣẹ́ ládàtà ń ṣe ń bẹ̀ kó jó ní àtẹ́wọ́gbà, kó jẹ́ abá ń bi tó lérè ọ̀làlá ilaha illallah. Èyí tí a mú wálé ní tá a fẹ́ fi ṣera wa láǹfààní, kọ́lọ́njó wúlò fẹ́mi tí ń sọ àtẹ̀yìn tẹ̀ ń gbọ́. Òun ni ọ̀rọ̀ tí anabi sallallahu alayhi wa sallam sọ nínú iṣẹ́ tí yẹn tún lè máa palẹ̀ mọ́, tí yẹn lè máa ṣe láti fi palẹ̀ mọ́ ibi tí yẹn ó dé sí tí yẹn ò bá sí láyé yìí mọ́. Ọlọ́run jẹ́ àríbire dé sí. Anabi tí ò ní sọ̀rọ̀ fẹ́ nu. Imam Bukhari àti Muslim gba àdìsí wáyé pé wọ́n lá anabi sọ pé man bana masjidan, gbogbo ẹnikẹ́ni tó bá kọ́ ilé ìjọsìn, yabtaghi bihi wajha Allah, tí ń fi ran kan ìyọ́nú Ọlọ́run ọba, bana Allahu lahu mithlahu fil janna, Ọlọ́run ó kọ́rú ẹ̀ fún lálìjánà. Nínú tí yẹn máa ṣe tí yẹn fi nílé lálìjánà, òun ni kíyàn kọ́ mọ́ṣáláṣí wà fẹ́ni tó bá lágbára. Ẹni tó bá wò pé ah, agbára tèmi ọ̀ká kíyàn kó dindi mọ́ṣáláṣí. Àwọn ẹ̀gbá wa àdìsí yìí míì, ó tún wọn là nàbì sọ pé man bana lillahi masjidan, ẹnikẹ́ni tó bá kọ́ ilé ìjọsìn fọlọ́run, mọ́ṣáláṣí yẹn ó bá jẹ́ kọ́dọ̀rọ̀ fáṣí mafahasi kọ́tọ́ọ̀tìn, kó jẹ́ déédéé ilé ẹyẹ, tẹ̀mọ ilé ẹyẹ tẹ́yẹ máa kọ́ sí igi yẹn tí ó kàn ara ṣe kínkínní. Tó bá jẹ́ sí pé mọ́ṣáláṣí alámọ̀ náà lọ́kọ́, àbí mọ́ṣáláṣí kínkínní kan àbẹ̀rẹ̀ wọ̀ náà lọ́kọ́, kò bá kéré jọjọ, bó ti kéré tó yẹn náà, bana Allahu lahu fi baytan fil janna, Ọlọ́run ó kọ́lé lálìjẹ́nà fún irú ẹni bẹ́ẹ̀. Nínú iṣẹ́ tí yẹn máa ń ṣe tí yẹn fi ra lé lálìjẹ́nà, tí yẹn fi kọ́lé síbẹ̀, ká kọ́ mọ́ṣáláṣí àbí ká dáwó, kò bá jẹ́ ₦10 ló contribute, kò bá jẹ́ ₦5 ló contribute, lágbára rẹ̀ ká ọbẹ̀ sàn rẹ̀ pàdé Ọlọ́run lóhun ó. Ọlọ́run ṣàdéhùn látẹnu ànábì tí ò ní sọ̀rọ̀ fẹ́nu ń pé wọ́n kọ́lé fún wọn lálìjẹ́nà. Ọlọ́run má ṣàkọ́lé alára fún wọn lálìjẹ́nà. Ẹ̀yin ọ̀rọ̀ ń bẹ ń bi àdéhùn tá ànábì ṣe yìí o. Ẹ̀yin ọ̀rọ̀ ń bẹ ń bẹ tá a gbọdọ̀ kíyèsí. Kìí ṣe pé gbogbo èèyàn tó bá kàn ní òun gbáyé kọ́ mọ́ṣáláṣí náà ni ó kílèmù lé lálìjẹ́nà. Àìmọye èèyàn ló gbáyé kọ́ mọ́ṣáláṣí, wọ́n dẹ̀ dìnáyìn rẹ̀ ní ilé lálìjẹ́nà. Kí ló ṣe? Bóyá kárí mi ló fi kọ́ ọ. Anabi sallallahu alayhi wa sallam sọ mọ́rọ̀ pé yabtaghi bihi wajha Allah, mọ́ṣáláṣí téèyàn kọ́ tíyẹn fi ń wá ojú rí Ọlọ́run là ń sọ o. Ẹ̀yìn ọ̀rọ̀ wà ń bẹ̀ wọ́n yẹn o. Kìí ṣe mọ́ṣáláṣí téèyàn kọ́ tíyẹn wá ń sọ pé ẹ mọ iye mọ́ṣáláṣí tí mo ti kọ́ níbẹ̀ tí ń wò mí yìí, ó ti lé lógójì, mo ti kọ́ mọ́ṣáláṣí tó lé ní 20, mo ti kọ́ mọ́ṣáláṣí tó lé ní gbẹ́gbẹ́ kan tó fi ń ṣe fáàrí. Àbí mọ́ṣáláṣí tó kọ́ tán tó ń sọ pé mọ́ṣáláṣí mi ló dáa jù ńlẹ̀ yìí, mọ́ṣáláṣí tí mo kọ́ kò sí mọ́ṣáláṣí tó tẹ̀ ní gbogbo àdúgbò yìí. Kìí ṣe irú mọ́ṣáláṣí bẹ́ẹ̀ ni wọ́n sọ. Yìí tó bá ti gbé kárí mi lélẹ́rí, tó ti gbé ìgbájúmọ̀ lélẹ́rí, eléyìí wọ́n ṣe èyí tó tí wọ́n fi kọ́lé fún wọn lálìjánnà mọ́ o. Ẹ̀hẹ́n, làwọn àfọ mímọ̀ kan, irú Ibn al-Jawzi àtàwọn àfáà mi nínú àwọn àfọ onímọ̀ tó ti kọjá, wọ́n ní àwọn kórìíra kódà kéèyàn kọ́ mọ́ṣáláṣí tán kó tó wá máa kọ́kọ́ ara ẹ̀ sí i lára. Ìwọ ló kọ́ fúnra rẹ̀, kìí ṣe èyí tí wọ́n kọ́ lẹ́yìn tó kú tán o, pé bóyá àwọn ọmọ rẹ̀ wá kọ́ mọ́ṣáláṣí ló kọ́ rẹ̀, wọ́n kọ́ ọkọ rẹ̀ sí ìyẹn kọ́ wọ́n sọ o. Wọ́n ní ìtọ́ kọ́ fúnra rẹ̀, ojú ayé ara rẹ̀ náà ló tún wá ní kí wọ́n kọ́ ọkọ rẹ̀ sí mọ́ṣáláṣí lára, kí mọ́ṣáláṣí lágbájá. Wọ́n láwọn kórìíra ẹ̀ púpọ̀ pé kí ló fẹ́ ṣe bẹ́ẹ̀ sí, kí ló fẹ́ mú ń bẹ̀. Tó bá ti ń ṣe bẹ́ẹ̀, ó sì túmọ̀ sí pé kìí ṣe torí Ọlọ́run ló fi kọ́ mọ́ṣáláṣí, nítorí orúkọ rẹ̀ àtòkìkí rẹ̀ ló fi kọ́ mọ́ṣáláṣí. Kété tó ti kọ́ tán, ládàá rẹ̀ tí ń wá bá ọ, èwo ni kí ló tún nídìí kọ́ kọ́kọ́ rẹ̀ sí lára sí. Àbí mọ́ṣáláṣí tí yẹn kọ́ nítorí tafriqan bainal muslimin, láti lè tú sáfù mùsùlùmí, mọ́ṣáláṣí ọ̀tẹ̀ tó yẹ pé àníyàn tẹ̀lé fi kọ́, kìí ṣe nítorí kí gbólóhùn Ọlọ́run ọba àbẹ́sìn Ọlọ́run ọba lè ba lékè. Àníyàn ọ̀tẹ̀, àníyàn mọ̀ǹdàrú, ẹ̀dá mọ́ṣáláṣí kan rú, mọ́ṣẹ́ ìmáàmù bí àti kọ́mítì ń jà, ńlẹ̀ wá lọ mú ilẹ̀ kan sí ọ́pọ́sìtì mọ́ṣáláṣí yẹn lẹ́tí kọ́ míì síbẹ̀. Irú mọ́ṣáláṣí tán bá ní kọ́ wá dáwó rẹ̀, tẹ́sí pé àníyàn tí wọ́n fẹ́ fi gbé mọ́ṣáláṣí òun kalẹ̀ ní wọ́n á ń pè fi sabilillah, ẹ wá dáwó sí tọlọ́hun, ẹ wá dá sí tọlọ́hun, má bá wọn fowó sírú mọ́ṣáláṣí bẹ́ẹ̀. Tó bá dáwó síbẹ̀, owó yẹn ò ṣe é lófò ni o. Kìí ṣe mọ́ṣáláṣí tí yẹn ó kọ́ tí wọ́n fọkàn sí pé ànábì ṣàdéhùn pé wọ́n kọ́lé fún yẹn lálìjánnà, irú eléyìí ò kọ́, ọ̀tẹ̀ wọn fi pilẹ̀ ẹ̀. Àbí mọ́ṣáláṣí kan táwọn kan ní ẹ dá sí tọlọ́hun, ẹ dá sí tọlọ́hun, kí lẹ fẹ́ ṣe? Àfẹ́ kọ́ mọ́ṣáláṣí ń bó lẹ́kọ̀ọ́ sí opposite mọ́ṣáláṣí míì, èyí ṣe tẹ́ ẹ fẹ́ kọ́ sí opposite mọ́ṣáláṣí wọn ní ẹ ṣe rí mọ́ṣáláṣí tọ̀hún yẹn, ìmáàmù bẹ́ẹ̀ ẹ kìí ṣe ń sún náà. Ìmáàmù ni nàá ṣe bí ń kírun wákàtí márààrún, ẹ tí wàá ní èṣe irun yẹn ò sínú súnà ni. Wọ́n ní ìyẹn kọ́ làwọn ń sọ, tó bá ti sálámọ̀ ẹ yóò ní subhanallah Walhamdulillah. Àwọn dẹ̀ ti sọ fún ń ṣe síkìrì aláṣepọ̀, ń ṣe kíní kan, ń ṣe síkìrì jàmáì ńlá ń fẹ́ kọ́ mọ́ṣáláṣí mi. Ó ti mọ̀ pé ọ̀tẹ̀ lélẹ́yìí. Wátẹ̀fìrí kọ́mbẹ́nà mùsùlùmí tọ́lọ́hún sọ nù sóràtù Tauba ń pé àwọn tán kọ́ mọ́ṣáláṣí nítorí kán lè fọ́ sáfù mùsùlùmí, irú ẹ̀ nìyẹn. Tọ́lá àwọn kan kọ́rú ẹ̀ lásìkò anabi sallallahu alayhi wa sallam, munafiki ni wọ́n. Wọ́n kọ́ tán kété tán kọ́ tán, wọ́n á sọ fún anabi pé àwọn fẹ́ kọ́ wá bá wọn lọ́ǹchì ẹ̀, kọ́ wá bá wọn kójú òun ní ọ̀kọ̀ọ̀kọ̀ kírun ní mọ́ṣáláṣí wọn. Ọlọ́run sọ wá àyíkalẹ̀ pé la taqum fihi abadan, má débẹ̀, má láéláé débẹ̀. Lamasjidun usisa ala taqwa min awwali yawmin ahaqqu an taquma fi. Mọ́ṣáláṣí tán fi bẹ̀rù Ọlọ́run dálẹ̀, mọ́ṣáláṣí Kùbá àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ dé sílé ẹ̀kọ́ tiẹ̀ mọ́ lọ. Ọlọ́run ní masjidan diraran, ẹni tó dá mọ́ṣáláṣí lẹ̀ nítorí ìnira, wa tafriqan bainal muslimin, nítorí pé wọ́n fẹ́ tú sáfù mùsùlùmí, wa irsadan liman haraba Allah. Mọ́ṣáláṣí tán fà níyàn burúkú dálẹ̀ bẹ́ẹ̀, má lọ bẹ̀ lọ kírun. Ọlọ́run ṣe ilé wọ̀ fún ànábì. So mọ́ṣáláṣí tó yẹ pé àníyàn tán fi dálẹ̀ ní kí àwọn kan wá bá ẹ dákun, ẹ bá dá sí Ọlọ́run, àwọn náà fẹ́ kọ́ mọ́ṣáláṣí tiwa, kí ló ṣe yìí tẹ̀ ń lò tẹ́lẹ̀? Ẹ ìmáàmù tó wà ń bẹ̀ ẹ onísúnà ni, ẹ kò já mọ́ ṣe, àwa sì fẹ́ mọ́ dásá wílẹ̀, kò já dásá wílẹ̀ ńlá fífẹ́ wá kọ́ tiwa sí ọ́pọ́sìtì wọn. Ó ti mọ̀ pé ọ̀tẹ̀lẹ̀ lẹ́yìn kì í ṣe tọ́lọ́run ni wọ́n fẹ́ ṣe. Irú àwọn mọ́ṣáláṣí bẹ́ẹ̀ tó o bá ti fowó lẹ̀ síbẹ̀, òṣèwó lófò ni o. Àdéhùn tá nàbì ṣe sallallahu alayhi wa sallam, ó ní yabtaghi bihi wajha Allah. Mọ́ṣáláṣí tẹ́ ẹ kọ́ ẹ ní nǹkan míì tẹ́ ti torí ẹ̀kọ́ tó tayọ ń pẹ̀ ń wojú rí Ọlọ́run. Irú ẹni bá kọ́ mọ́ṣáláṣí bẹ́ẹ̀, àbó tiẹ̀ participate, bágbára rẹ bá ṣe mọ́ níwọ́n náà contribute síbẹ̀, bana Allahu lahu baytan fil janna. Ọlọ́run ládéhùn pé yọ kọ́lé alára fún ọ ní àlìjẹ́nà. Ọlọ́run má ṣàkọ́lé dáadáa fún wa, jáde bíi rèdè sí. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.